Bí a ṣe ń sọ ìròyìn yìí, ìjà burúkú tó fẹ́ bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó, ìyẹn National Union of Road Transport Workers, NURTW, a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín báyìí pé ó ti parí, ó dẹ̀ ti wá sí òpin ìgbàgbé, ìyẹn láàrin alága ẹgbẹ́ náà tẹ́lẹ̀, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tó pè yàn mọ̀ sí MC Olúọmọ, àti alága ẹgbẹ́ tuntun, Alhaji Mustapha Adékúnlé, ẹni tó pè yàn mọ̀ sí Mustapha Sego. Kì í ṣe ìròyìn mọ́ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì ń sọ pé kò sógun kò sọ́tẹ̀ láàrin wọn, ṣùgbọ́n ìjà burúkú ń lọ lábẹ́lẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn wọn. Kódà ìtọ́pẹ́ èèyàn gbàgbọ́ pé ó ṣeé ṣe kó di wàhálà ní ìlú Èkó nígbà tí wọ́n gba ipò alága ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó lọ́wọ́ MC Olúọmọ fún Alhaji Mustapha Adékúnlé Sego, tó jẹ́ akápò ẹgbẹ́, ìyẹn treasurer ẹgbẹ́ NURTW lábẹ́ MC Olúọmọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn alágbára Èkó wọ́n ti bá wọn dá sí ọ̀rọ̀ náà o, bẹ́ẹ̀ ni wọ́n ti yanjú ìjà náà pátápátá báyìí. Ṣe é rántí wípé ipò ààrẹ ẹgbẹ́ NURTW káàkiri Nàìjíríà ni wọ́n fẹ́ kí MC Olúọmọ lọ dìmú, èyí tó jẹ́ ìgbéga ńlá tó tún ju ipò alága ẹgbẹ́ NURTW tó wà tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ní kò dùn mọ́ MC Olúọmọ nínú ni pé kò sówó ní ipò ààrẹ NURTW bí alága NURTW ti kó. Ọ̀rọ̀ owó yìí gan la gbọ́ pé ó ń ba MC Olúọmọ àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ nínú jẹ́, nítorí pé wọn ò ní rówó bí wọ́n ṣe ń rí lẹ́kọ̀ọ́ mọ́. Ṣùgbọ́n ìgbéga ńlá tó ju ipò tán wà lọ tẹ́lẹ̀ ìní wọ́n gbà báyìí. Ǹjẹ́ kí wàá ni wọ́n fi parí ìjà náà? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ nù wádìí ńlá tí a ṣe àfìdí ẹ̀ múlẹ̀ wípé nǹkan tó jẹ́ kí inú MC Olúọmọ rọ̀ pátápátá ẹni bí wọ́n ṣe bá Sego sọ̀rọ̀ o, wípé ìdí owó Èkó tí yóò máa wọlé sí NURTW kó sì fi ọgbọ́n wà ní ìkáwọ́ MC Olúọmọ, èèyàn pé MC Olúọmọ ni kó yan akápò tuntun. Ṣe tẹ́lẹ̀ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé akápò tó jẹ́ ọmọlẹ́yìn Mustapha Sego ni ló fẹ́ yàn sí ipò náà. Kódà àwọn kan sọ wípé ọlọ́wọ́ tó MC Olúọmọ tí wọ́n ní àárín wọn ti dàrú báyìí, Alhaji Abdulganiu Oyèdépò, ẹni tó pè yàn mọ̀ sí Koko Zaria, tó jẹ́ igbákejì akápò tẹ́lẹ̀, ẹni Mustapha Sego fẹ́ fún ní ipò ńlá náà. Ṣùgbọ́n tí wọ́n ní láti yanjú ìjà náà, wọ́n sọ fún Mustapha Sego kó jẹ́ kí MC Olúọmọ fa akápò lẹ̀. Ní báyìí, igbákejì MC Olúọmọ ńgbà tó ń ṣe alága NURTW lẹ́kọ̀ọ́, ìyẹn Alhaji Sulaimon Ọ̀jọ́ra, ẹni tó pè yàn mọ̀ sí Kúdẹ́tì, òun ni MC Olúọmọ fà sílẹ̀ báyìí o fún ipò akápò ẹgbẹ́, ìyẹn treasurer. Èyí gan la gbọ́ pé ó jẹ́ kí ìjà parí pátápátá tí inú MC Olúọmọ àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ yọ sí Mustapha Sego, tó sì jẹ́ wípé àwọn méjèèjì wọ́n tún jọ rìnrìn àjò lọ sí Àbújá báyìí ni o, níbi tí a ti gbọ́ pé wọn yóò parí gbogbo ìjà pátápátá tó bá kù láàrin wọn àtàwọn ọmọlẹ́yìn wọn.